الله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. اللهم صل على سيدنا محمد الفاتح والخاتم وعلى آله حق قدر ومقدار العظيم. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn ìgbà tí a ti dá ọpẹ́ fún Ọlọ́run Ọba, tá a lè tọrọ àlékún ẹ̀yìn kẹ́gẹ̀ fún aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad, a kí gbogbo àwọn mùsùlùmí jákèjádò gbogbo àgbáńlá ayé wípé a kú òǹgbẹ, a kú iṣẹ́ ládàá. Kẹ́rẹ́kẹ́rẹ́ ń sún lọ síbi ìparí lọ náà nìyẹn. Tílẹ̀ òní ìbáṣú, àwẹ̀ náà ó di 27, yóò máa túmọ̀ sí wípé ó ń kù mẹ́ta tàbí ó ń kù méjì, ṣùgbọ́n èyí tó dájú jùlọ òun ni wípé ó ń kù mẹ́ta. Àbí Ọlọ́run bá àlekè ọlá kó má ṣàṣe ní ìrọ̀rùn fún wa, kọ́lọ́n kó gbà ní ìbáàdà fún wa. Wala la hawla wala quwwata illa billah. Ẹ má bínú, mo ti ṣe fídíò yìí tẹ́lẹ̀, mo ti wá gbàgbé pé mo connect fóònù tí mo fi ń ṣe yẹn, mo connect ẹ̀ mọ́ kí lórúkọ ẹ̀, MP tó wà níta, kò jẹ́ kí voice yẹn kó jáde dáadáa. Mo kí gbogbo wa jákèjádò bí ta ti ń gbọ́ mi nílẹ̀ kóòtù òjìrí pé àkójúmọ́, ẹ káàárọ̀ o. Lágbára Ọlọ́run, òní ó sàn wá sí dáadáa. Wala la ilaha illallah. Ìyìn ní pọ̀ lọ́rọ̀ mọ́. Bàbá wa Ọba Ghandi Aláyélúwà Àfọlábí Ọládùnní Ọláoyè Orúmọgẹ́gẹ́ the third, Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land, a sọ wípé ní àdúrà nìyẹn lọ́dọ̀ gbogbo àwa mùsùlùmí tá a jẹ́ mùsùlùmí òdodo, tá a jẹ́ olódodo mùsùlùmí, ẹni àdúrà òun nìyín ní gbogbo ìgbà. N tí ó wàá mú yín tẹ́ fi kú lẹ́ni àdúrà, tẹ́ fi dẹni èpè, àpadà sí aburú ni Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ̀ má. Wala la ilaha illallah, wala Muhammadu rasulullah. Ní ìjẹrin májúmọ́ ìjẹta, tí n bá ṣe mistake, inú bàbá wa Mudirul Fawz wa Najat, bàbá wa Sheikh Alhaj Ismail Ibrahim Fọláhànmí Azakawi, wọ́n ń ṣe àdúrà níbi program Lailatul Qadr wọn tí wọ́n ṣe. Wọ́n wá ń ṣe àdúrà fún bàbá wa ọba. Nígbà wọ́n wá pẹ̀kun àdúrà yẹn, wọ́n pẹ̀kun ẹ̀ síbi wípé gbogbo owó tó bá ń bọ́ bá àlújà àbí tó ń bọ́ tó ń dìtẹ̀ mọ́ ọba àlú, o ò lè lẹ́yìn, o ò lè látúbọ̀tán dáadáa. Bákan náà, òun ni àná mọ́júmọ́ òní, bàbá wa Fọdílàtú Sheikh Muhammad Habiballah Adam Abdullahi Ìlọrí, bàbá Mudirul Markaz, ní program Lailatul Qadr tí àwọn náà ṣe ní àná ní Markaz Ta'lim al-Arabi lágége, àwọn náà tún wà ń ṣàdúà fún àwọn lọ́balọ́ba. Wọ́n ṣàdúà fún ọba Ìlọrin ní tìtorí wípé ọmọ Ìlọrin ni wọ́n. Wọ́n ṣàdúà fún ọba Èkó nítorí wípé Markaz Ta'lim al-Arabi Agége lẹ́kọ̀ọ́ ló wà. Wọ́n wá ṣàdúà fún ọba ẹlẹ́ẹ̀kẹta, ẹ yóò àpẹta lọ́ba yẹn, His Imperial Majesty bàbá wa Aláyélúwà Ọba Ghandi Àfọlábí Ọládùnní Ọláoyè Òrùmọ̀gẹ̀gẹ̀ the third, Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land. Wọ́n ṣàdúà fún wọn. Wọ́n wà ń ròyìn bàbá wa ọba wípé àwọn bá bàbá àná ṣe, ìyẹn bàbá wa Ọba Jimoh Ọládùnní Ajagungbadé ẹlẹ́ẹ̀kẹta, àwọn bá wọn ṣe, àwọn dẹ̀ lọ sọ́dọ̀ wọn tí èso rẹ̀ méjì abẹ́mẹ́ta, jẹ́ pé àwọn jọ sọ àwọn ọ̀rọ̀ pàtàkì jùlọ ọ̀rọ̀ nípa Islam. Wọ́n ní bákan náà ni bàbá wa ọba òní wípé àwọn ṣe kí ni, àwọn bá wọn sọ̀rọ̀ nípa ẹ̀sìn, àwọn dẹ̀ rí i wípé olódodo ọba ni wọ́n, ẹni ire ni wọ́n, ẹni Ọlọ́run ni wọ́n. Kódà nígbà wọ́n ń sọ̀rọ̀ yẹn, wọ́n adáná sí kóòtù àyà kan tí fi ń sọ fún wa nípa àwọn ẹlẹ́sìn Màsíhí, àwọn tí wọ́n tẹ̀lé Ànábì wa Ìsá, àwọn Christian, wípé nínú wọn o, ẹni ire ń bẹ nínú wọn, ẹni Ọlọ́run ń bẹ nínú wọn tó dẹ̀ ní ìfarabalẹ̀. So wọ́n wá sọ pé bàbá wa Mùdírù wọn tó àyà yẹn, wọ́n wá sọ pé àyà yẹn, àwọn tí ń ròyìn irú wọn ni bàbá wa ọba Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi. Allahu Akbar. Ah, bàbá wa ọba, Ọlọ́run ní jẹ́ ẹ̀yáwó mú kú. Bàbá wa Mudirul Markaz, Ọlọ́run ní gba ọlá náà jábọ́lẹ̀ lọ́wọ́ yín. Àlékún àlàáfíà, àlékún ẹ̀mí gígùn, Ọlọ́run kó tó bá wa ṣe fún yín. Àlékún ìkúnlọ́wọ́ Ọlọ́run, àlékún àmójútó Ọlọ́run, Ọlọ́run kó bá wa ṣe lórí yín àti gbogbo àwọn olólùfẹ́ yín. Wala la ilaha illallah, wala Muhammad Rasulullah. Bí irú yín bá sì ń ṣẹ́kù nínú Islam, bàbá Mudir, a máa nítàn máa wípé Islam ò ní bàjẹ́. Bí irú yín bá sì ń ṣẹ́kù nínú Islam, a máa nítàn máa wípé ọjọ́ Islam, ọjọ́ ọ̀la Islam yóò sì máa dáa, torí wípé ẹ kì í ṣe àáfàá alábòsí.
Ẹ̀ẹ́dẹ̀ kì í ṣe àáfàá tí wọ́n máa ń fi owó rà. Wọ́n ti gbé owó wá sọ́dọ̀ yín, wọ́n ti kó oúnjẹ wá sọ́dọ̀ yín, wọ́n ti kó gbogbo nǹkan mèremère, àwọn nǹkan yọ̀dọ̀ yìí ayé, wọ́n ti kó wá sọ́dọ̀ yín lágége ńbẹ̀ yẹn. Ṣùgbọ́n tẹ́ ń sọ ni wípé ṣé màá wá gba oúnjẹ tá a jẹ sínú tá a sì yàdànù padà? Ṣé màá gba owó tó jẹ́ pé á gbà á nà yóò sì tán, á wà ní àfi ọwọ́ bo ní ti ń jẹ́ òdodo, àfọwọ́ bò ó mọ́lẹ̀, wípé àwa ń kún àbòsí lọ́wọ́, tọ́lọ́run sì ní a gbọ́dọ̀ ṣàbòsí, a dẹ̀ gbọ́dọ̀ ṣe ìkúnlọ́wọ́ fún alábòsí. Ọlọ́run àtànábì rẹ̀ sì pàṣẹ wípé gbogbo ẹni tá a bá rí tí wọ́n ń ṣe àbòsí fún o, òun la gbọ́dọ̀ jẹ́ olùrànlọ́wọ́ fún. Bàtà ànábì ń sọ̀rọ̀ kan, ànábì ní unzur akhaka zaliman aw mazluman, ran ọmọ ìyá rẹ tí wọ́n ṣàbòsí fún, ràn án lọ́wọ́, ran ọmọ ìyá rẹ alábòsí, ran òun náà lọ́wọ́. Àwọn méjèèjì ni ó ràn lọ́wọ́. Àwọn sàábé ní amma nanzuruhu mazluman, agbọ́ ti ká ran ẹni tí wọ́n ṣe àbòsí fún lọ́wọ́, fàkẹ́yìfà nanzuruhu zaliman, bó o láṣẹ ran alábòsí lọ́wọ́, ṣé ká bò ó láṣìírí ni? Ànábì ní irọ́, ẹ má bò ó láṣìírí o, tá a kú fáwọkọ̀ yàdá o, ẹ náwó ẹ̀ sókè, ẹ tú láṣìírí, ẹ jẹ́ kí gbogbo ayé ó mọ̀ pé alábòsí ni. Àdíìsì yẹn ni bàbá Mùdírù tẹ̀lé, àdíìsì yẹn ni wọ́n tẹ̀lé tí wọ́n fi ṣàbòsí, tí wọ́n fi fepo bọ́yọ̀ lórí ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́, lórí ọ̀rọ̀ imamship Ògbómọ̀ṣọ́. Wọ́n wá dúró tọkàn, wọ́n dúró tẹ̀mí, wọ́n dúró tara tí àwa mùsùlùmí ìlú Ògbómọ̀ṣọ́. Kódà wọ́n tún dúró ti ọba àdùnnú, ọba olódodo tọ́lọ́hún yàn fún wa. Tòun ti bí àwọn ọ̀tá, àwọn alábòsí, àwọn ẹlẹ́nu ẹ̀, àwọn onímọ̀ ṣaitan, bí wọ́n ṣe pọ̀ tí wọ́n fẹ́ máa kún àbòsí lọ́wọ́ tó, bàbá Mudirul Markaz single handedly wọ́n dẹ̀ dá dúró. Wọ́n ṣe kí ni o? Wọ́n láwọn ò ní support tí ń jẹ́ àbòsí, àfi káwọn dúró níbi òdodo. Bẹ́ẹ̀ bá sọ wípé ẹni tí ẹ fẹ́ máa ṣàbòsí rẹ̀ yìí tó pé kì í ṣe ẹlẹ́sìn yín ni, ìmájẹ ẹlẹ́sìn yín kò ní kẹ́ ẹ ṣàbòsí fún un. Ṣe bá ka ìtàn kan nígbà ayé Umaru, tí Yẹ̀húdí kan gbé Umaru lọ sí kóòtù. Umaru tóun jẹ́ Khalifatul Mu'minin, àwọn Khalifatul Muslimin, àwọn Amirul Mu'minin nígbà náà. Yẹ̀húdí, ẹni tí èyí ṣẹlẹ́sìn mùsùlùmí, Jew, ọmọlẹ́yìn Ànábì Musa, ó wá gbé Umaru lọ sí kóòtù wípé Umaru jí aṣọ ogun òun, ó jí ẹ̀wù ogun òun. Nígbà adájọ́ wa ń bi Umaru lẹ́yìn pé ìwọ Umaru, oníwọ̀ ló ní ẹ̀wù yìí, Yẹ̀húdí náà lóhun lòun ní, ṣé wọ Umaru só lẹ́ni tó lè jẹ́rìí rẹ wípé wọ́n ló ní? Umaru ní ọmọ òun yìí náà ni ó jẹ́rìí òun, ọmọ òun yìí òun ló jẹ́rìí òun. Adájọ́ ní ọmọ rẹ ò lè jẹ́rìí rẹ ní kóòtù, ẹ̀rí wo lọmọ ó jẹ́ fún ọ bí kò sí pé yóò gbè lẹ́yìn bàbá rẹ̀? Wàràs Umaru ló sì ní aṣọ yẹn, ṣùgbọ́n Yahudi yìí fẹ́ dán ọ̀wọ́ pé ǹjẹ́ òdodo sì ń bẹ nínú ẹ̀sìn wọn tí wọ́n gbé wá yìí? Tó òdodo bá ń bẹ ń bẹ, ǹjẹ́ wọ́n sì ń tẹ̀lé òdodo? Adájọ́ wa dájọ́ náà against Khalifa Amirul Mu'minin. Ó wá gbé aṣọ ogun yẹn fún Yahudi pé máa ń gbé lọ́ntì ẹ̀, ìwọ ló ní. Yahudi wá páyà Ọlọ́run pé ah, a jẹ́ pé ẹ̀sìn yìí o, ẹ̀sìn òdodo, because kóòtù tó gbé lọ kìí ṣe kóòtù àgbélẹ̀rọ, kìí ṣe kóòtù kọ́sọ́ngbó, ṣẹ̀ríà court ló gbé lọ. Ó dẹ̀ yẹ kí wọ́n support Amirul Muminin ní ṣẹ̀ríà court, torí òun náà ní aláṣẹ gbogbo mùmìnì àgbáyé nígbà náà. Láàkìn ṣùgbọ́n kóòtù kò fẹjọ́ ṣègbè, ó dájọ́ bí ẹjọ́ ṣe lọ, because wọ́n ní kóòtù yẹ́ pé wọ́n máa ń fi aṣọ di ojú obìnrin kan. Wọ́n gbé èrè obìnrin kan kalẹ̀ báyìí, wọ́n wá fi aṣọ dì í ní ojú, yóò wá mú idà ní ọwọ́ ọ̀tún, yóò gbé scale ní ọwọ́ òsì, tí scale yóò ṣe déédéé. Ìtumọ̀ ẹ̀ ní wípé ilé ẹjọ́ tẹ́ wá yìí o, ààrin tó ṣẹlẹ̀ o, ṣùgbọ́n tẹ́ ẹ bá sọ la gbọ́. Nínú tí wọ́n wá sọ ní kóòtù, ọ̀rọ̀ yẹn ò gbé Amirul Mu'minin Umar bin Khattab. Ìyìn tí adájọ́ gbọ́ in ló dájọ́ lé lórí, ó sì gbé aṣọ ogun yẹn, ó gbé fún Yẹ̀wúdí. Ẹ̀rù Ọlọ́run wá ba Yẹ̀wúdí yẹn pé ha, ajẹ́kọ̀ òdodo ń bẹ nínú ẹ̀sìn Islam yìí. Ó wá ṣe kí ni? Ó wá gbé aṣọ ogun yẹn pa, òun kọ́ lòun ní, Amirul Mu'minin, aṣọ yín ni, mo fẹ́ wo bẹ́sìn yín ti rí ni. Níjọ́ náà ni Yẹ̀wúdí náà jẹ́rìí pé kò sọba níta ń jọ́sìn fún àyàfọ́ Ọlọ́run, Ànábì Muhammad òjíṣẹ́ Ọlọ́run ni. Ẹ rí wípé ìwà àti òdodo, ìmọ̀sàbòsí, òun ni wọ́n fi jagun ẹ̀sìn níbẹ̀ yẹn, kìí ṣe idà. Ẹ̀yin mùsùlùmí Ògbómọ̀ṣọ́, ẹ̀yin àáfàá káàkiri àgbáyé ńlẹ̀ Yorùbá, ẹ lo ìmọ̀, ẹ sì lo òdodo, ẹ kúrò níbi àbòsí.
Wọ́n ní àjọ pawọ́pọ̀ bá olè wí. Ẹ wá ń kíbò sí ibi olóhun náà ṣe lè gbé nǹkan ẹ̀ sílẹ̀. Nígbà ó gbé síta, tó gbé síta, ṣé wọ́n ní kí ìwọ ó mu nígbà tí èsì tiẹ̀? Ẹja ní lóòótọ́ lolóhun fi nǹkan rẹ̀ síta, ó fi ìta lóòótọ́. Ìgbà tí kèye ṣe tiẹ̀, ṣé wọ́n ní o mú? Tó o bá wá ló mú, o bá wọn fi pamọ́ nígbò tí ẹni tó ní kílé tó fi lé lọ́wọ́. Ẹ̀yin àáfàá náà wá dúró nídìí àbòsí. Gbogbo alábòsí ò ní jèrè, àyà Kùránù ni. Gbogbo alábòsí ò ní jèrè, àdìsá nẹ́bì ni. Àárọ̀ yẹn á sì máa bẹ̀ yín wípé kí ni ẹ kú nídìí àbòsí, ẹ kú nídìí irọ́. Afẹ́fẹ́ ti fẹ́, fùrọ̀ adìẹ ti hàn sí gbogbo ayé. Aláníyè sọ máa lé ibi tó pe rẹ̀, kìí sọ máa bẹ̀. Kò ní bàbá nínú ilé yẹn, kò ní ìyá nínú ilé yẹn. Kí ló dé tẹ wá fàtì lẹ́yìn ẹ wá ń kíbò sí yẹn? Àwọn náà sì lè máa wòran, wọ́n sì lè present fún wa. Ká ní wọ́n ṣe mistake present fún yín ni. Ẹjẹ́ á ní wọ́n ṣe mistake ni. Ìgbà tẹ́ ẹ ródòdó, wáì tẹ́ ẹ ṣe back síbi òdodo? Àbí ntí Islam kọ́ wa ní pé tá a bá ti ródòdó, ká padà sílẹ̀ alẹ́ tí máa ṣe nǹkan kan lọ lọ́nà ìmọ̀ tó yẹ pé àmọ̀ nígbà tá a fi ń ṣe. Ṣùgbọ́n tó tá a bá tún pé kíní tá à ń ṣe yìí ò dá o, èyí ló dáa, á fi tí ò dáa yẹn sílẹ̀, á padà síbi tó dáa. Ẹ lọ́wọ́ ìgbà tí ànábì ní Masjidu Kiblatain nílùú Madina, nígbà wọn ń dojúkọ Baitul Maqdis, níjọ́ tọ́lọ́run sọ fún wọn wípé ó yẹ ẹ yí kó ẹ yíjú yín kò ní Baitul Maqdis o, ẹ máa dojúkọ Baitul Lail Haram. Àwọn mùsùlùmí tó tẹ̀lé ànábì, wọn ò tako ànábì. Ọlọ́run lòun fẹ́ fi dán ìmánì wọn wò ni, òun fẹ́ fi dán ìmánì wọn wò ni. Ipe ó yẹ ẹ máa kọ wọn ṣe máa wá sọ fún ànábì pé nígbà wo mọ̀ pé Baitul Haram láàmú kọjú sí, ó ṣe ní akọ́ ọmọ kọjú sí Baitul Maqdis tẹ́lẹ̀. Gbogbo ẹ̀yin alábòsí, ẹ̀ láwùjáre o, wàláyé ẹ̀ láwùjáre. Àwa ó sì máa kẹ́, á sì máa sọ, àsì ní dákẹ́. Ẹ ní àwíjàre kankan nígbà ọjà kí wọ́n ti wọ́n pìrìsẹ́ǹtẹ̀ fún wa ńlá fi dúró tì lẹ́yìn. Nígbà wọn ti wá ní kèé sòun ni má, àfi kẹ́ ẹ kúrò níbẹ̀. Tẹ́ ẹ bá gbọ́ lọ́hùn ọba gbọ́ lóòótọ́, tẹ́ ẹ bá sì gba ànábì Muhammad gbọ́ lóòótọ́, tó sì jẹ́ pé Islam yìí ló wù yín kẹ́ ẹ ṣe lóòótọ́, tí èso yìí pé ẹ fẹ́ da nǹkan rú, àfi kẹ́ ẹ wá bò ní nǹkan ó sì tó padà. Àbí Ọlọ́run, gẹ́gẹ́ báwọn bàbá bàbá ṣe ń bẹ lọ́hùn, bàbá Mudirul Markaz àti bàbá Mudiru Fazl Anijat, bí wọ́n ti ń bẹ lọ́hùn fún bàbá wa ọba àlú Ògbómọ̀ṣọ́. Ọlọ́run dákun, dákun, tún dákun, má jẹ́ káwọn alábòsí ó ní ìborí lórí bàbá wa ọba àlú Ògbómọ̀ṣọ́. Má jẹ́ kí àwọn alábòsí, àwọn òpùrọ́, má jẹ́ kí wọ́n jẹjà lórí bàbá wa ọba àlú Ògbómọ̀ṣọ́. Wala la ilaha illallah. Gbogbo àwa ọmọ ìlú náà, Ọlọ́run kò fi wá láyà balẹ̀, Ọlọ́run kò fi wá lọ́kàn balẹ̀, Ọlọ́run kò fi ìlú láyà balẹ̀. Gbogbo mùsùlùmí òdodo tí ń bẹ lórí òdodo l'Ógbómọ̀ṣọ́, Ọlọ́run dákun má yí wa dà sáìdá o. Gbogbo àwọn tí ń bẹ lórí irọ́ yẹn náà, Ọlọ́run bá wa fòdodo hàn wọ́n lódodo, kó o sì fún wọn láàzìkí àti lè tẹ̀lé. Allahumma arihimul haqqa haqqan warzuqhum ittiba'ahu, warihimul batila al-batil warzuqhum ijtinabahu. Allahumma arina al-haqqa haqqan warzuqna ittiba'ahu, wa arina al-batila al-batil warzuqna ijtinabahu. Ọlọ́run ò ní ìparí pátápátá, bàbá wọ ọba, Ọlọ́run bá fún yín láyà balẹ̀. Bákan náà, bàbá Mudiru Markaz tó ṣàdúrà fáwọn ọba méjì. Àkọ́kọ́ ọba nínú ọ̀rọ̀ tí wọ́n sọ pé àwọn ọba mùsùlùmí méjì, àwa mọ̀ bí ẹ̀ ń tafà lọ, bàbá wa His Royal Highness Ọba Tajudeen Abímbọ́lá Aminullah Káwojú ẹ̀ one, bàbá wa Alábògúndé torílẹ̀ Abógundé. Bákan náà ni bàbá wa Suleiman Oyèdọ́lá Aláròjẹ ti Àròjẹ Ògbómọ̀ṣọ́. Bàbá ṣàdúrà fẹ́yìí, wọ́n sì sọ pé àáfà, àwọn àáfà ọba, kódà ẹni tí ń dáná sì sọ pé bí èèyàn bá dẹ̀ dáadáa yìí ń kódà kó o má dẹtí, àáfà ni wọ́n. Ọlọ́run ní jẹ́ wọlá yín lọ́wọ́ lọ́wọ́. Ìdí òdodo tẹ́ wà yẹn, Ọlọ́run yóò jù ó gbè yín. Wala la ilaha illallah, wala Muhammad rasulullah, wala sallallahu alayhi wa sallam. Gbogbo wa náà, Ọlọ́run jẹ́ aṣọdún ayọ̀ o, Ọlọ́run jẹ́ aṣọdún dùnú o, má da ìbànújẹ́ pọ̀ mọ́ ọdún fún wa. Gbogbo dáadáa tá à ń rí nínú ìlú Ògbómọ̀ṣọ́ yìí, ó tẹ́ wa lọ́rùn, ó sì ń dùn wá nínú. Ọlọ́run jẹ́ kí irú dáadáa bẹ́ẹ̀ ó pọ̀. Bá wa kún bàbá wa ọba lọ́wọ́, bá wa ran bàbá wa ọba ṣe. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àsìkò kóòtù ti ń bọ̀ ní on the 30 and the 31 tí wọ́n dá ní kílókù ẹ̀ March tá a wà nínú ẹ̀ yìí. On the 30 and 31, ọjọ́ Monday ni ọjọ́ náà bọ́ sí. Ọlọ́run ò má fún àwọn alábòsí ní ìborí nípa ẹjọ́ náà. Àwọn olódodo, àwọn tí wọ́n wà lórí òdodo, àwọn ni kò jẹ́ kí wọ́n borí Nípa ẹjọ́ náà, ẹni ó bá ràdúrà tí mo ṣe yẹn, ẹ kí mi ò wà bias. Mi ò sọ pé má fún àwọn alábòsí, kò sì fún àwa olódodo. Má fún àwọn alábòsí lórí ọ̀rọ̀ yìí, má fún wọn ní ìjẹ́rí lórí ọ̀rọ̀ náà. Àwọn olódodo lórí ọ̀rọ̀ yìí, àwọn ni kó o fún ní ìjẹ́rí lórí ọ̀rọ̀ náà. Wala la ilaha illallah. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, here and there, ẹ máa rí táwọn bloggers ó máa jáde lórí tí wọ́n ti sponsor lọ́lọ́kan òjọ̀ kan, tó ń kálukú wọn máa wíwí kú wí, ẹni wọ́n sanwó fún kó lọ parọ́, ẹni wọ́n ṣe kinní kan tí wọ́n rò pé bí apẹ̀ làwọn ó lò ní kóòtù. Gbogbo ẹ̀ náà, wallahu mukhrijun ma kuntum taktumun. Gbogbo ń tẹ́ bá ń bò sí, gbogbo ń tẹ́ bá ń fi pamọ́, gbogbo ń tẹ́ bá ń ṣe lọ́nà èrú, Ọlọ́run ó mú gbogbo ẹ̀ jáde, yóò fi hàn ayé báyìí. Wallahu mukhrijun ma kuntum taktumun, wallahu mukhrijun ma kuntum taktumun. Wa inna jundana lahumul ghalibun, wa inna jundana lahumul ghalibun, wa inna jundana lahumul ghalibun. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Fassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.